Ní báyìí, mo kí yín káàbọ̀ sórí ètò ìwàásù tí a pè ní Ọ̀rọ̀ Olúwa, ibi tí ẹ ti máa gbọ́ ọ̀rọ̀ Olúwa láti ẹnu wòlíì Solomon Akíntóbi láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Ọlọ́run yóò bùkún fún yín bí ẹ ti ń tẹ́tí sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ Olúwa náà látòrí ìtẹ́ wá.
Káàbọ̀ sórí ètò wa Ọ̀rọ̀ Olúwa, níbi tá a ti máa ń fi ọ̀rọ̀ Olúwa bọ́ wa ní àbọ́yó. Orúkọ tèmi ni Wòlíì Solomon Ẹ̀sìnzí Akíntóbi, tá a mọ̀ sí wòlíì yín lórí afẹ́fẹ́. Èyí tí mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ lónìí tí mo pè ní fífi ààyè fún ọ̀rọ̀ Ọlọ́run, fífi ààyè fún ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé wa. Já lọ gbàdúrà orúkọ Jésù.
Àmín.
Olúwa, bá ṣe ń lọ nú ọ̀rọ̀ báyìí tí gbàṣẹ àgbàṣẹ mọ́ fi fún wa.
Àmín Jésù.
Bọ́rọ̀ náà ṣe ń gbé tí ọ̀tún wọlé báyìí gbogbo tí ó sì jáde.
Àmín.
Jọ́kọ̀ ọ̀rọ̀ náà kó la ipa rere nínú ayé wa.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù. Mo fẹ́ sọ nǹkan fún wa lónìí tí mo sì fẹ́ ká fi sí ọkàn àyà wa. Èyí tí èṣù kọ́kọ́ máa ń bá jà nínú ayé onígbàgbọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run ní ọkàn àyà onígbàgbọ́. Èṣù mọ̀ pé tóun bá lè tu ọ̀rọ̀ Ọlọ́run kúrò ní ọkàn àyà onígbàgbọ́, òun ti múró onígbàgbọ́ bẹ́ẹ̀. Nítorí náà ni mo ṣe fẹ́ bá wa sọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ohun tó ṣe pàtàkì nínú ayé èèyàn. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ohun tí èèyàn onígbàgbọ́ ò fi lè kò gbúdọ̀ fi ṣeré. Ẹ já lọ wọnú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 12 yẹn. Ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 12.
Nítorí ọ̀rọ̀ rẹ̀ yè.
Nítorí ọ̀rọ̀ yìí.
Ó sì ní agbára.
Ó ní agbára.
Ó sì mú ju ìdàkídà olójú méjì lọ.
Ó mú ju ìdàkídà olójú méjì lọ.
Ó sì ń gúnni àti títí dé pínpín ọkàn. Pínpín ọkàn àti ẹ̀mí níyà. Àti oríkèéríkèé ọ̀rá àti inú egungun.
Hallelujah.
Hallelujah.
Agbọ́n kan bá ó ní ọ̀rọ̀ náà kí ni ó ní agbára ó sì yè. Ọ̀rọ̀ náà ní agbára ó sì ṣe kókó nínú ayé onígbàgbọ́. Ọ̀rọ̀ náà ṣe kókó nínú ayé onígbàgbọ́. Onígbàgbọ́ ò lè dàgbàsókè nínú ẹ̀mí láìsí nípa ti ọ̀rọ̀ Ọlọ́run. Nínú òwe Pétérù yẹn, Pétérù kìíní yẹn ẹsẹ̀ kejì, orí 2 ẹsẹ̀ 2, Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 2 yẹn, ó ní bí ẹ pé ó jẹ́ ká rí nǹkan kan bẹ́ẹ̀, ó ní pé èèyàn máa ń dàgbàsókè pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ni máa ń mú ìnà ìdàgbàsókè nínú ẹ̀mí. Onígbàgbọ́ tí ó bá mú ọ̀rọ̀ Ọlọ́run lọ́kùnkúndùn, onígbàgbọ́ bẹ́ẹ̀ kò ní dàgbàsókè nínú ẹ̀mí. Onígbàgbọ́ tí è gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, onígbàgbọ́ tí è kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, onígbàgbọ́ tí è gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí è kà á, onígbàgbọ́ bẹ́ẹ̀ kò yóò lẹ́nu ẹ̀mí, kò ní lágbára. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe kí ni ó ní agbára. Ẹ bá ń ka ìwé.
Bí ọmọ ọwọ́ tuntun.
Bí ọmọ ọwọ́ tuntun.
Kí ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí.
Kí ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí.
Náà èyí tí kò ní ẹ̀tàn.
Èyí tí kò ní ẹ̀tàn.
Kí ẹ̀yin kí ó lè máa ti ipasẹ̀ rẹ̀ dàgbà sí ìgbàlà.
Kí ẹ̀yin lè máa ti ipasẹ̀ rẹ̀ dàgbà sí ìgbàlà. Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ Ọlọ́run ó ju gbogbo tá a bá lè máa là kọjá lọ. Ọ̀rọ̀ Ọlọ́run ju gbogbo èsì ìdánwò lọ. Ọ̀rọ̀ Ọlọ́run ju gbogbo ìran lọ. Èmi máa ń rìnà ní tí n bá sì ti èmi èkán nílò kí n kọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ju ìran lọ. Ọ̀rọ̀ Ọlọ́run ju àlá lọ. Hallelujah. Ọ̀rọ̀ Ọlọ́run ó ju gbogbo tá a bá lè máa là kọjá lọ. Ọ̀rọ̀ Ọlọ́run ju èsì tí dókítà fún Ọlọ́run wípé nǹkan báyìí ní í ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run lágbára ó sì yè. Hallelujah. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe kí ni ó lágbára ó sì yè. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe kókó. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ta gbúdọ̀ fi tó gbúdọ̀ gbilẹ̀ lókàn àyà wa. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ó jẹ́ nǹkan tó ṣe kókó. Ọlọ́run dá ayé pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ n tó lè dá nǹkan. Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ n tó lè tún ayé èèyàn ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ n tó lè yí ayé èèyàn padà. Agbára tí máa ń yí ayé èèyàn padà inú ọ̀rọ̀ Ọlọ́run ló wà. Ó fẹ́ kí ayé rẹ yí padà, inú ọ̀rọ̀ Ọlọ́run ló wà. Bọ́ bá ṣe ń kà á tó ń gbọ́, bẹ́ẹ̀ ni ayé rẹ yí padà. Hallelujah.
Hallelujah.
Ẹ ọ̀fẹ́ máa dẹ́ṣẹ̀. Ọ̀fẹ́ máa dẹ́ṣẹ̀. Nínú ìwé orin Dáfídì yẹn, 149 yẹn. Ìwé orin Dáfídì 149 yẹn, ẹsẹ̀ 11. Ó ní ọ̀rọ̀ rẹ̀ ni mo ti pamọ́ sí ọkàn àyà mi kí n má bàa ṣẹ̀ sí. Nígbà tó bá gbé ọ̀rọ̀ Ọlọ́run sọ́kàn, ìgbà náà lọ ní ṣẹ̀ṣẹ̀. Jẹ́ lọ wọnú ìwé Joshua yẹn, orí 1 ẹsẹ̀ 9. Ìwé Joshua orí 1 ẹsẹ̀ 9. Joshua kankan bẹ̀ yẹn sà. Ẹ jẹ́ bá mi ṣí ìwé Joshua orí 1 ẹsẹ̀ 9. Ìwé Joshua orí 1 ẹsẹ̀
Èmi kò ha pàṣẹ fún ọ bí?
Ẹ wá jẹ́ abẹ́ bá orí 1 ẹsẹ̀ 5.
Ìkarùn-ún.
Jẹ́ orí 1 ẹsẹ̀ 5 láti mo fẹ́ sọ. Ìwé Jóṣúà orí 1 ẹsẹ̀ 5 yẹn.
Kì yóò sì sí ọkùnrin kan tí ò lè.
Ibi tó ti ní ọ̀rọ̀ náà gbọ́dọ̀ kúrò ní Ìwé orí 8 ṣe ìwé Jóṣúà orí 1 ẹsẹ̀ 8.
Ìwé òfin yìí orí 8. Ìwé òfin kúrò ní ẹnu rẹ.
Ẹ̀hẹ́n, ìwé òfin gbọ́dọ̀ kúrò lẹ́nu rẹ̀.
Ṣùgbọ́n ìwọ máa ṣe àṣàrò nínú rẹ̀.
Ìwọ máa ṣàṣàrò nínú rẹ̀.
Ní ọ̀sán àti ní òru.
Ní ọ̀sán àti ní òru ẹ̀.
Kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí a kọ sínú rẹ̀.
Kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gbogbo tó ń bẹ nínú rẹ̀.
Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ̀ ní
Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere.
Nígbà náà ni yóò sì dára fún ọ.
Nígbà náà ni ó dára. Sígbà wo ni ó sọ ọ̀nà rẹ ní rere? Nígbà tí ọ̀rọ̀ náà bá wà ní ẹnu rẹ tó sì wà ní àyà rẹ. Nígbà náà ni ọ̀rọ̀ náà yóò ṣe, yóò rí pé báwọn ó lè tún ayé ara rẹ ṣe nípa ọ̀rọ̀ Olúwa. Ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ lójoojúmọ́. Ìgbà kan wọ́n ti ẹ̀wà tó Olúwa sọ fún mi pé ọ̀rọ̀ Ọlọ́run kan lójúmọ́ kan ó lé èṣù gan kúrò nínú ayé yẹn. Ó sọ fún mi lébo ní one word, one message in a day takes the devil away. Ó lè mọ̀ rí báwọn nínú ayé jẹ́ pé bí ọ̀rọ̀ Ọlọ́run, bí ọ̀rọ̀ Ọlọ́run kan ló gbúdọ̀ gbọ́ lójú kan, ọ̀rọ̀ Ọlọ́run kan, mẹ́sẹ̀jì kan ló gbúdọ̀ gbọ́ lójúmọ́ kan torí àmọ́ bá yẹ tiẹ̀ ṣe rí. Ṣùgbọ́n mo kàn ń sọ pé kíka ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe orí kan ló kà lójúmọ́, àbọ̀ orí bíi márùn-ún ló kà, ó ṣe kókó. Ọ gbúdọ̀ máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni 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 mo fẹ́ sọ nǹkan tí téèyàn máa ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ó gbúdọ̀ máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni ẹni èèyàn máa ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ení.
Bó ṣe ń gbọ́ mi láṣàlẹ̀, èèyàn máa ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó gbúdọ̀ máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Èyí nínú. Ìkejì, ó gbúdọ̀ máa sọ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ náà gbúdọ̀ kúrò lẹ́nu, ó gbúdọ̀ máa sọ̀rọ̀ Ọlọ́run sínú ayé rẹ̀, ó gbúdọ̀ máa báwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run. Ó di kíni o? Ó di méjì.
Ó di méjì.
Ó gbúdọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀hẹ́n, ó di mélòó?
Ó di mẹ́ta.
Ó di mẹ́ta. Èèyàn gbúdọ̀ lè ka ọ̀rọ̀ Ọlọ́run, onígbàgbọ́ máa ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Ìkẹrin ni pé ó gbúdọ̀ lè ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Èèyàn ni pé èèyàn ó máa ro ọ̀rọ̀ Ọlọ́run lọ́kàn rẹ̀. Ó di mẹ́rin. Kí ni nǹkan mẹ́rin tí mo náà máa ń ṣe fún ọ̀rọ̀ Ọlọ́run? Ó gbúdọ̀ gbọ́, ó gbúdọ̀ kà á, ó gbúdọ̀ ṣe kí ni? Ó gbúdọ̀ sọ, ó sì gbúdọ̀ máa ṣàṣàrò ní kíni nínú rẹ̀, kó máa ronú pa ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn nǹkan mẹ́rin tá máa ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan mẹ́rin yẹn o gbúdọ̀ mú lò, ó gbúdọ̀ ṣe kan kó má ṣe kan, ó gbúdọ̀ ṣe mẹ́rẹ̀ẹ̀rin. Nígbà tó bá ṣe mẹ́rẹ̀ẹ̀rin yìí, nígbà náà ni ayé rẹ̀ ó yí padà. Nígbà tó bá ṣe mẹ́rẹ̀ẹ̀rin yìí, nígbà náà ni ayé rẹ̀ ó yí padà. Hallelujah o.
Hallelujah.
Nígbà tó bá ṣe, nígbà náà ni ayé rẹ̀ ó nígbà. Ìwọ nílò ìyanu kan nínú ayé rẹ ni, lọ sí ọnú ọ̀rọ̀ Ọlọ́run. Bóyá ìwọ nílò ìwòsàn ní, lọ́kọ́ gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì tó sọ nípa àwòsàn. Bẹ̀rẹ̀ sí ní kà á, bẹ̀rẹ̀ sí ní kà á, bẹ̀rẹ̀ sí ní kà á. Ó rí pé ayé rẹ̀ ó yí padà. Mo fẹ́ sọ nǹkan márùn-ún, bí a bí márùn-ún tẹ́ ipa gbúdọ̀ mọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan àkọ́kọ́ ni pé Ọlọ́run á máa ṣe gbogbo nǹkan rẹ̀ nípa ọ̀rọ̀ rẹ̀. Gbogbo tọ́lọ́run bá fẹ́ ṣe, ó máa ń ṣe nípa ọ̀rọ̀ rẹ̀ ni. Torí ọ̀rọ̀ Ọlọ́run ni ọgbọ́n Ọlọ́run. Gbogbo tọ́lọ́run bá fẹ́ ṣe, ó máa ń ṣe nípa ọ̀rọ̀ rẹ̀ ni. God does everything by his word. Gbogbo tọ́lọ́run fẹ́ ṣe báyìí, ó máa ń ṣe nípa ọ̀rọ̀ rẹ̀ ni. Ọlọ́run èyí tàpá sí ọ̀rọ̀ rẹ̀. Nǹkan àkọ́kọ́ nu. Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ̀, yóò ṣe nípa ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run fẹ́ fún ọlọ́mọ, yóò ṣe nípa ọ̀rọ̀ rẹ̀. Ní gbogbo tọ́lọ́run bá fẹ́ ṣe nípa ọ̀rọ̀ rẹ̀ ni ó fi ṣe. Hallelujah.
Hallelujah.
Nípa ọ̀rọ̀ rẹ̀ ni ó fi ṣe. Nǹkan ẹ̀kejì ní ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ tó ní àmì òróró jù. Èyí ò túmọ̀ sí pé mo lédè ìbò pé the word of God is the most anointed. Ọ̀rọ̀ Ọlọ́run ní àmì òróró ju àlùfáà lọ. Ọ̀rọ̀ Ọlọ́run, ẹlòmíì gbàgbọ́, ẹlòmíì kàkà tí ó fi ka ọ̀rọ̀ Ọlọ́run, ó dá kíyàn gbàgbọ́ nínú àlùfáà rẹ̀, ó dá kíyàn gbàgbọ́ nínú àlùfáà rẹ̀, ṣùgbọ́n ó gbọ́dọ̀ gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run ju ẹnìkan lọ. Èèyàn lè má pé ọ̀rọ̀ Ọlọ́run pé, èèyàn lè ṣubú, ọ̀rọ̀ Ọlọ́run lè ṣubú. A gbọ́dọ̀ nígbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run kọjá ohun tí ń ṣẹlẹ̀ ní ayé. Nǹkan kẹta tí mo fẹ́ ká mọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run ni pé gbogbo ń tá a dá àmọ́ gbogbo tá a dá àmọ́ forí balẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run. Àìsàn àmọ́ forí balẹ̀ sọ́dọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Àìní ó lè forí balẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ gbogbo àwọn kìíní yìí a máa ń dáhùn sí ọ̀rọ̀ Ọlọ́run. Kò sí tí ò lè dáhùn sí ọ̀rọ̀ Ọlọ́run. Àìsàn lè dáhùn, àìní lè dáhùn, ìjákulẹ̀ lè dáhùn sí ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní irúgbìn fún àfihàn tó dánú ayé. Wẹ́jà lọ wọnú ìwé Lúùkù, ìwé Lúùkù orí 8 yẹn ẹsẹ̀ 11. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ìso, ó jẹ́ ìfi.
Ǹjẹ́ òwe náà ni èyí, irúgbìn ni ọ̀rọ̀ Ọlọ́run.
Irúgbìn ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ irúgbìn. Ó lè gbin ọ̀rọ̀ Ọlọ́run fún ọjọ́ iwájú rẹ̀. Ó lè fi ọ̀rọ̀ ìdílé rẹ̀ kó o fi múlẹ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run, kó o gbin irúgbìn rere fún ayé rẹ̀, kó o gbin irúgbìn rere fún ìlera rẹ̀, kó o gbin irúgbìn rere fún ètò òṣùnà rẹ̀, kó o gbin irúgbìn rere fún àwọn ọmọ tí ń bọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ irúgbìn. Nǹkan ẹ̀karùn-ún tí mo fẹ́ kàn mọ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run kò kí ń ṣubú. The word of God never fails. Ọ̀rọ̀ Ọlọ́run kò kí ń forí sánpọ́n. Ọ̀rọ̀ Ọlọ́run forí sánpọ́n. Ntòlúwa bá sọ yóò ṣẹ. Bíbélì tẹ̀ sọ nínú ìwé Àìsáyà yẹn, ó ní pé ọ̀rọ̀ rẹ̀ dàbí òjò, ó ní tó bá ti wá sílẹ̀, ó ní kò tún lọ sókè. Àbí wọ́n ti rí tójò ti ń lọ sókè? Òjò Àìsáyà ti ń wálé, ní ọ̀rọ̀ rẹ̀ ó dàbí tó bá ti ń gbọ̀n lẹ́bàá kò tún lọ sókè. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ tí Olúwa máa ń lò pé forí sánpọ́n. Ọ̀rọ̀ Ọlọ́run lè forí sánpọ́n, èèyàn lè forí sánpọ́n, èèyàn lè sọ̀rọ̀ kò mọ́ mu ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run yìí máa ń ṣẹni. Ọ̀rọ̀ Ọlọ́run sì ṣẹnu ayé rẹ̀.
Àmín.
Wàá rí ipò ọ̀rọ̀ rẹ̀ nú ayé rẹ̀. Bó bá ṣe ń kà á, tẹ oní ìwọ kò sí tí wọ́n fẹ́ máa là kọjá, bóyá wọ́n ń la ìkan kọjá ni, bóyá wọ́n ọtí ọ̀ ń bá ẹ̀ṣẹ̀ jà ni, ẹ lọ sùn sínú ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni kó máa sùn sórí báíbù rẹ o? Ara mo ní kó máa kà láàárọ̀, kó máa kà lọ́sàn-án, kó máa kà lálẹ́ ni, báà ni máa kà lọ́sàn-án, máa kà lálẹ́, máa ṣàṣàrò nínú rẹ̀, máa gbọ́, máa sọ. Hallelujah.
Hallelujah.
Bẹ́ẹ̀ ni a ṣe máa ń rí ipa ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé yìí. Ó fẹ́ rí ipa ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé rẹ̀, lọ wá táwọn àwọn eléèbó wọn kì ní earpiece àbí airpod, ẹ̀ máa kígbe tí ìní máa kàn fi gbọ́n tó wọ̀, máa lọ kó ọ̀rọ̀ Ọlọ́run sórí sẹ́ẹ̀tì rẹ̀. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí àlùfáà rẹ̀ ti wàásù tí wọ́n ti fi pamọ́, lẹ́kí wọlé tán máa fi ṣe bí ẹbí mi ti ń Telegram channel ní wọ́n fi sí website, àwọn ọ́díò yẹn kó sórí àwọn fóònù rẹ yẹn, àwọn sẹ́ẹ̀tì rẹ yẹn, kó máa gbọ́ bó bá ṣe ń lọ́nu mọ́tò, bó bá ṣe ń lọ lójú ọ̀nà, ó tún fẹ́ ó tó wà ń lé ní ọtún tàn án, ọ̀ ń gbọ́, ó tún sí bébì lẹ́rọ ọkà, ó rí i pé kó o tó mọ̀, kó o tó lajú kẹ́ báyìí, ayé rẹ ti ń yí padà. Ọkàn máa rí gba gbogbo tó máa ń dààmú ṣe ọmọ dààmú ṣe mọ́, ẹ̀ṣẹ̀ tí máa ń bọ́ fẹ́ra àkòmọ́ bọ́ fẹ́ra mọ́, àìsàn tí máa ń bọ́ fẹ́ra mọ́ ti fàyè rẹ̀ lẹ̀, ìjákulẹ̀ tí máa ń ṣe ọmọ àti inú rẹ̀ tí èdùn tọkàn máa ránjú bí kanjú kó bẹ́ẹ̀ tán kan bàtà mọ́ lórí ọ rí pa inú rẹ̀ mọ̀ tí ń dùn sí, ayé rẹ̀ mọ̀ tí ń yí padà, torí ọ̀rọ̀ Ọlọ́run ti ń la ayé rẹ̀ kọjá nù. Ọ̀làgbọ̀ Ọlọ́run ṣe kí ni ó yè, ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ fi yí ayé èèyàn padà. Ẹlẹ́lẹ́ ìrẹsì Ọlọ́run kan máa ń sọ, ó ní tọ́lọ́run fẹ́ fún ọ kì í sowó, ó ní tọ́lọ́run fẹ́ fún ọ kì í sọmọ, ó ní tọ́lọ́run fẹ́ fún ọ kì í ṣe iṣẹ́, ó ní tọ́lọ́run fẹ́ fún ọ, ó ní ọ̀rọ̀ rẹ̀ ni, ọ̀rọ̀ rẹ̀ ló fẹ́ fún ọ nú ẹ̀mí, ó ní ọ̀rọ̀ náà yóò wà, yóò sọ ọ́ di tọ́lọ́run fẹ́ sọ ọ́ dà. Ó ní ọ̀rọ̀ náà tó bá wà ní ọkàn àyà rẹ̀, tó wà ní ẹ̀mí rẹ̀, tó o ti gbọ́ dáadáa, tó o ti kà, ó ní yóò sọ di tó fẹ́ dà, ó fẹ́ di nǹkan ńlá. Ó ní ọ̀rọ̀ náà tó ti fún ẹ yẹn, ó ní yóò sọ di tó fẹ́ dà. Ìwọ náà ó ṣe lọ fún ọ̀rọ̀ Ọlọ́run lónìí, kó o bẹ̀rẹ̀ sí ní mú ọ̀rọ̀ Ọlọ́run lọ́kùnkúndùn, kó o bẹ̀rẹ̀ sí gbé kó o mú lọ́kùnkúndùn ju tàtẹ̀yìnwá lọ. Gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kíka ọ̀rọ̀ Ọlọ́run, ríro ọ̀rọ̀ Ọlọ́run, sísọ ọ̀rọ̀ Ọlọ́run, kó o mú lọ́kùnkúndùn, ó rí pé ayé rẹ̀ ó yí padà. Ó rí pé ayé iṣẹ́ tó fi máa sọ ní tí ń ṣẹlẹ̀ Nàìjíríà, bébí ṣe ń pọ̀n, kọ́ ọmọ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ lọ, èmi kì yóò ṣaláìní ohun tó dára. Kọ́ bẹ̀rẹ̀ sí ọmọ kì í máa ṣaláìní bí a sì máa gbà, ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀ lọ́lúwa, ní tó Olúwa sọ nìyẹn, ó ní ìwò ní ṣaláìní.
Ẹ ọ̀ ní máa sọ tí ìlú ń sọ, ọmọ sọ tí Olúwa sọ nínú ọ̀rọ̀ rẹ̀, torí ọ̀rọ̀ rẹ̀ ti kún ọkàn rẹ̀. Ọ ti gbọ́ lágbọ̀ yóò bá ṣe máa sọ lórí ọ̀rọ̀ Olúwa, ọ̀rọ̀ ẹ káàbọ̀ sọ̀rọ̀ Olúwa, ibi tá a ti máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ra wa ní àbọ̀yó. Ọ ti bọ́ra rẹ lábọ̀yó, ọ̀rọ̀ Ọlọ́run ti wú níkùn rẹ. Lẹ́yìn tó bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run lọ́kàn ń tú jáde. Ó gbàgbọ́ pé ọ̀rọ̀ yìí yé wa dáadáa sì ti di olùbùkún fún ọ̀rọ̀ náà. Ǹjẹ́ wọ́n bá ní ìbéèrè, ẹ fi ránṣẹ́ sórí àtẹ̀jíṣẹ́ tó gbọ́ ní ẹ̀yìn ètò yìí. Yóò dára fún wa, ó tún pàdé ní ọjọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ mọ́ gbé nínú àlàáfíà ní orúkọ Jésù. Àmín.
Ó dá mi lójú pé a ti dalábùkún fún nípasẹ̀ ọ̀rọ̀ Olúwa tí ẹ ti gbọ́ lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run alààyè Wòlíì Solomon Akíntóbi. Ẹ tún darapọ̀ mọ́ wa ní dédé agogo kan náà lọ́jọ́ mẹ́jọ ní ìkànnì yìí bákan náà láti gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu ẹnu wòlíì Solomon Akíntóbi. Fún ẹ̀bẹ̀ àdúrà ẹ pè wòlíì sórí aago 07049267107, 07049267107. Títí ìgbà mìíràn tá a tó pàdé, àlàáfíà wà nínú Jésù.